Màmá rí alábòsí ayé àtọ̀run ní ókè mo rántí wọ́n níjọ́ tẹ kọ́kọ́ wá pé àmàlà lẹ kọ́kọ́ jẹ. Eléyìí tẹ wá ìbóyá ti gúnyán fún yín. Ẹ̀ẹ́dẹ̀mọ̀tẹ́ bá gúnyán ní odó fún yẹn, ẹni bá jẹ́ bọ́mọ odó àti ìyá odó sí lura wọn pápápá bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ ó máa dún. Ìbá má ṣe bẹ́ẹ̀, níbo ló gbàjọra wọn ní kẹ́ lọ yọ tẹlifíṣàn yẹn kẹ́ gbé sẹ́yìn mọ́tò. Ẹni láì gbàṣẹ lọ́wọ́ ẹni tó ní ẹ sámọ̀ pẹ́lẹ́mọ̀sọ́ ló ní tẹlifíṣàn, ẹ bá ń bèrè lọ́wọ́ ẹlẹ́mọ̀sọ́ pé ta ni ó nà kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹ̀yin náà ẹ ṣe àwọn kan tẹ́yìn gan mọ̀ wípé ẹ ṣe àwọn kan tí mo dẹ̀ fẹ́ kí ẹ jọ nítorí Ọlọ́run, torí ànábì Muhammed sallallahu alayhi wa sallam, bóyá kẹ́ jáde ní o, bóyá bẹ́ẹ̀ náà tẹ́ máa sọ wípé à kò rí báyìí o, báyìí ló ṣe rí, kí ni kankan tẹ́ ṣe kí tó sọ nǹkan tẹ́ ṣe ni wípé àwọn kan máa ń pè mí, wọ́n máa ní àpòpọ̀lá kò jáde, alábòsí ni ẹ́, wọ́n máa ń pè mí fún un. Kódà ọ̀rọ̀ yín gan tí mo fẹ́ sọ yìí, wọ́n ti pè mí fún un wípé alábòsí ni mí.
Bẹ́ẹ̀ ọba wa ń ṣe ọmọ burúkú ni Muhammad tí ó lọ fẹ́ ẹgbẹ́ ìyá rẹ̀ ní ìyàwó, tí ó lọ gbé olóṣó, tí ó lọ fẹ́ ṣúgà mọ́mì ní ìyàwó àkọ́fẹ́, bẹ́ẹ̀ bá so lórí burúkú ọmọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Alájì, ẹ̀yin náà ẹ ṣe àwọn kan tẹ́yìn gan mọ̀ wípé ẹ ṣe àwọn kan tí mo dẹ̀ fẹ́ kí ẹ jọ nítorí Ọlọ́run, torí ànábì Muhammed sallallahu alayhi wa sallam, bóyá kẹ́ jáde ní o, bóyá bẹ́ẹ̀ náà tẹ́ máa sọ wípé à kò rí báyìí o, báyìí ló ṣe rí, kí ni kankan tẹ́ ṣe kí tó sọ nǹkan tẹ́ ṣe ni wípé àwọn kan máa ń pè mí, wọ́n máa ní àpòpọ̀lá kò jáde, alábòsí ni ẹ́, wọ́n máa ń pè mí fún un. Kódà ọ̀rọ̀ yín gan tí mo fẹ́ sọ yìí, wọ́n ti pè mí fún un wípé alábòsí ni mí, mò ń ṣàbòsí. Ọlọ́dẹ̀ pé mi ò ṣàbòsí. Kí lẹ̀ṣẹ̀ yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọn ni wípé ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ níbi program pé Jésù wọnú igbó, inú igbó, ó lọ jí àgbàdo ká. Àwọn kan sì tún sọ fún mi níjọ́ Sunday tó kọjá wípé kí Mọ́làmú jáde kó sọ pé Jésù wọnú igbó, ó sì má kàn lórí TikTok mi dárúkọ má yẹn, ó máa ń sọ gbogbo tó bá ti dé ní pé Mọ́làmú Yusuf yẹn ó yẹ kẹ́ tí wọ́n máa yẹn, London ló wà.
Bíbélì ló fi àbùkù kan Jésù. Àbùkù yẹn àwọn ò lè gbà á. Kékeré ni ọ̀rọ̀ olè, kékeré ni ọ̀rọ̀ pó jalè. Ajá tẹlifíṣàn yìí, ẹni kí wọ́n lọ yọ wá fún yín, kán gbé sẹ́yìn mọ́tò. Wọ́n sì wá yọ, wọ́n sì gbé sẹ́yìn mọ́tò.
Láì má sọ fún onílé.
Ẹ sọ fún onílé o.
A ti jalè nìyẹn. A ti jí nǹkan nìkan gbé. Èmi ní dáhùn.
Wọ́n fi ẹ̀sùn olè kan Jésù. Àwọn ọ̀fẹ́ àsìgbà. Wọ́n ní Jésù pé màmá ẹ̀ ní woman, wọ́n kọ́ sínú Bíbélì. Ìyá tó bíyànjú kéèyàn pè ní arábìnrin. Ọmọ burúkú ni ó pè yẹ́ ní arábìnrin.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ ẹnu rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ènìyàn níbi gbogbo tó rí mi wò. Mo kí yín pé lórúkọ Ọlọ́run alààyè, lórúkọ Jésù Kristi, òní òní jẹ́ òpin ọjọ́ rẹ láyé. Oṣù kẹrin ló ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ tó fẹ́ parí. Lórúkọ Jésù, ẹ̀mí ẹ̀ ò ní parí. Iṣẹ́ lórúkọ Jésù kò ní pín o. Ẹ̀mí ọmọ ò ní pín, tìyàwó ò ní pín. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ àwọn ẹni bí ẹni ìkà, àwọn kẹ́ni mọ́mọ́ni, àwọn afẹ̀sìnbáyéjẹ́. Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ wọn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i pé yóò dára fún wa, bẹ́ẹ̀ ló máa rí in Jesus mighty name. Ẹ jọ̀ọ́, gbogbo wa la rí fídíò tí mo fi hàn ṣáájú yìí. Mo pè ní Ẹlẹ́mọ̀sọ́, àlùfáà Ẹlẹ́mọ̀sọ́ tó ń pa kúkúrú tó ń pa gúngùn, Alhaj Ẹlẹ́mọ̀sọ́ tí kò rán àwọn àáfàá tiẹ̀ ní Mẹ́kà, àfi ẹ̀wọ̀n ló rán gbogbo wọn. Ẹlẹ́mọ̀sọ́ máa nìṣó níwájú, ògbórí Ẹlẹ́mọ̀sọ́ ń bọ̀ lẹ́yìn.
Ẹ wí fún ehoro kọ́mọ sáré nìṣó, àjà ọ̀dẹ́ ń bọ̀. Kìrìsìtẹ́nì kò lẹ́nìkankan rán lọ sí ẹ̀wọ̀n tàbí ní ẹjọ́. Kìrìsìtẹ́nì ò dẹ̀bẹ̀ mọ̀mọ́ Aláàjà pìrìsẹ́ńtà àbí kí la ó pè wọ́n. Mọ̀mọ́, kò sẹ́ni tó bẹ́ẹ̀ pé kó bá ní bá Ẹlẹ́mọ̀ṣọ́ sọ̀rọ̀. Tí wọ́n bá pè yín ní alábòsí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín Aláàjà. Ẹni tó pè yín lálábòsí yẹn, orí ó kọ gidi fi pè yín o, orúkọ tẹ́ ń jẹ́ gidi gan nìyẹn, alábòsí nọ́mbà 1. Ìdí àtìtúmọ̀ rèé kí n tó wá padà sọ́dọ̀ Ẹlẹ́mọ̀ṣọ́ fúnra lára rẹ̀. Ohun tí Ẹlẹ́mọ̀ṣọ́ fẹ́ kẹ́ ẹ béèrè ńlẹ̀ ń béèrè, interview kọ́ ni wọ́n ń pè léyìí. N tó fẹ́ gbọ́ òun lẹ̀ ń sọ jáde. Bẹ́nìkẹ́ni bá pè yín pé ń tẹ́ni yìí sọ kò dáa, wọ́n ní kó tender apology, ó wá gbé yín débẹ̀ nínú ìlànà irọ́ tó gbóná gidi wípé àwọn Kìrìsìtẹ́nì ní ò gbàgbọ́ yé Bíbélì ló pe Jésù ló lè. Pìrìsẹ́ńtà, mọ̀mọ́ blọ́gà, ẹ̀ẹ́dẹ̀ pé kàn sí ẹsẹ̀ Bíbélì yẹn, ẹ̀ ṣe jọ kà á kẹ́yìn lè bá a mọ̀, kẹ́ má bàa dá alábòsí tí wọ́n pè yín yẹn. Àfìgbà tẹ́ ẹ padà jẹ́ orúkọ yẹn, alábòsíàn. Mọ̀mọ́ rí alábòsí ayé àtọ̀run ní ókè. Mo rántí wọ́n níjọ́ tẹ́ kọ́kọ́ wá pé àmàlà lẹ kọ́kọ́ jẹ, eléyìí tẹ́ wá ìbóyá ti gúnyán fún yín. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ tí wọ́n bá gúnyán ní odó fún yẹn, ẹni bá jẹ́ bọ́mọ odó àti odó ṣe lura wọn pápápá, bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ ó máa dún. Ìbá má ṣe bẹ́ẹ̀, níbo ló gbàjọra wọn ní kẹ́ lọ yọ tẹlifíṣàn yẹn kẹ́ gbé sẹ́yìn mọ́tò. Ẹni láì gbàṣẹ lọ́wọ́ ẹni tó ní ẹ sámọ̀ pẹ́lẹ́mọ̀sọ́ ló ní tẹlifíṣàn, ẹ bá ń bèrè lọ́wọ́ ẹlẹ́mọ̀sọ́ pé ta ni ó nà kẹ́tẹ́kẹ́tẹ́, kó fẹsẹ̀ Bíbélì rẹ̀ hàn wá. Bí ò bá yẹ́yìn náà padà lé, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ti wà ń bẹ̀. The book of Zechariah chapter 9 verse 9, that's 700 years ní àsọtẹ́lẹ̀ yẹn ti wà kí Jésù tó dé. Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ò ní Olúwa. Tó bá ní Olúwa, wọn à lè tú kí wọ́n sọ pé Olúwa ní fi ṣe kán dẹ̀ fi wọ́n lẹ̀ kán máa lọ. Ẹ hùwà alábòsí yẹn gan. Ẹ wá ní Jésù ọwọ́nú gbó ọlọ́jà àgbàdo alágbàdo. Ẹ pé kí Ẹlẹ́mọ̀ṣọ́ fi hàn yín níbi tí Jésù tiẹ̀ ti fọwọ́ kàn án. Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ló ń kọjá ní Matthew 21 tí wọ́n ń kóòtì fún yín. Ẹ̀yin náà lọ kà á. Jésù ò bá wọn dá sí ọ̀rọ̀ àgbàdo, kò tiẹ̀ dédé àgbàdo. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ya ọkà, wọ́n sì ń fọwọ́ ra á jẹ. Bíbélì ò pè ní àgbàdo, Jésù ò dẹ̀ fọwọ́ kàn. Ńbo lẹ ti ní point? Ṣé mọ̀ pé ẹ̀dẹ̀ jẹ́ kán mú alábòsí yẹn látara yín gan? Real alábòsí ni yín mà. Kí wọ́n á kúrò lọ́dọ̀ tiyín tó yẹ̀yìn ọ̀lẹ́jọ́ púpọ̀. Ẹ̀yin náà ti fi stein pé Jésù ló lè níbẹ̀ yẹn, nígbà tí ò rí ẹni tó ní tó wọnú oko lóko tó sì lọ yẹ àgbàdo. Jésù ò fọwọ́ kan àgbàdo. Alright, ẹ gbàgbọ́ pé bóyá ẹni í ṣe àwọn kan wọ́n á ń pè yín, wọ́n tún pè yín lọ́jọ́ Sunday pé kán tender apology. Ẹni lóun lè tender apology. Nínú interview kan ṣoṣo ètò gùn lọ lẹ ti bọ́ sọ̀rọ̀ ọmọkùnrin aládòó tí wọ́n láwọn sì ń fà lọ́wọ́, kò tí ì yé ara wọn, àwọn sì ń fà á tí ò bá fi ní lọ sẹ́wọ̀n. Ìkíní, ó máa tender apology, á lọ publish ẹ̀ jáde nínú Tribune tàbí Punch, á wá ṣe affidavit ní court póun ò ní dá sọ́rọ̀ ẹ̀sìn mùsùlùmí mọ́. Ẹjọ́ sáládò kìí ṣe mùsùlùmí ni, kò ní dá sọ́rọ̀ mùsùlùmí mọ́. Ẹ̀yin náà dé nǹkan sára káre jàre Ẹlẹ́mọ̀ṣọ́, mo láìkí ẹ gan. Ọgbọ́n inú ọlọ́gbọ́n a máa pa ọlọ́gbọ́n lára nígbà tó bá yá. Díẹ̀ ló kù o, máa nìṣó, máa nìṣó, ọgbọ́n yẹn máa tó pa ẹ́ lára. Ẹlẹ́mọ̀ṣọ́ o, máa nìṣó, ọgbọ́n yẹn máa tó pa ẹ́ lára.
Tó o dojúkọ àwa, Bíbélì wa àti Kùránì àti Bíbélì wa àti Jésù tá a gbàgbọ́ nù ẹ̀ ló dojúkọ. Mo wá dá padà sọ́dọ̀ yín báyìí. Ẹni tí bàbá rẹ̀ bá ti yíra mẹ́rọ̀fọ̀, tára rẹ̀ ti dọ̀tí, kò ní ní ìdùnnú tó bá rásọ lára bá bọ́mọ ẹlòmíì. Á wò bí ẹni pé kó da epo sí i. Ànábì mọ́mọ́ lásọ̀rí kankan lára. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Kùránì ló pè bẹ́ẹ̀ o. Aṣọ gbèsè, ó jẹ gbèsè tó fi kú ni. Kùránì àti àdìtì ló pè bẹ́ẹ̀ o. Òun ló kan ànábì Muhammad lábùkù o. Ànábì Muhammad ó lé ní, ó jí ẹrù ẹlẹ́rù, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, ó jí ẹṣin ẹlẹ́ṣin, ó jí ràkúnmí oníràkúnmí, ó tún jí pátá. Àgbọ́yé lẹ̀ gbọ́, Alukurani àti àdìtì ló pe Muhammad bẹ́ẹ̀ pé ògbólógbòó olè ọlọ́ṣà ni. Gbogbo ìwà tí ọ̀dà tó wà láyé òde òní pátápátá, ara ànábì Muhammad ló ti wá. Ìpànìyàn ni o, olè jíjà ni o, àgbèrè ni o, irọ́, èpè, gbogbo ẹ̀ ní àdìtì àti Kùránì náà sọ pé ara ànábì Muhammad láti gẹ́ẹ̀tì gbogbo ẹ̀. Gẹ́gẹ́ sọ wípé ọmọ burúkú ni yóò pe ìyá ẹ̀ lárábìnrin, pé Jésù pe màmá ẹ̀ ní arábìnrin. A mà dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ọba wa ń ṣe ọmọ burúkú ni Muhammad tí ó lọ fẹ́ ẹgbẹ́ ìyá rẹ̀ ní ìyàwó, tí ó lọ gbé olóṣó, tí ó lọ fẹ́ ṣúgà mọ́mì ní ìyàwó àkọ́fẹ́, bẹ́ẹ̀ bá so lórí burúkú ọmọ ló lè ṣerú rẹ̀. Bẹ́ẹ̀ bá tún wá ń so lórí burúkú bàbá, á wá mú ọmọ ọdún 6 á fẹ́, á bá sùn lọ́mọ ọdún 9. Christian kọ́ ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Kùránì ló fi àwọn àbùkù yìí ló fi ń kan ànábì Muhammad. Èmi dẹ̀ rò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀, kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run kan ṣoṣo, òjíṣẹ́ Allah, not òjíṣẹ́ Ọlọ́run bá òjíṣẹ́ Allah. Ṣé kìí ṣe ẹ̀dá burúkú, bàbá burúkú ní òkè ìyàwó ọmọ rẹ̀ mọ́lẹ̀ tí ó gbà ìyàwó ọmọ rẹ̀? Kùránì ló sọ bẹ́ẹ̀ o. Kùránì ló fi àbùkù kan ànábì Muhammad o, kìí ṣe èmi o. Àgbọ́yé lẹ gbọ́ o, kẹ́ ẹ lọ gbọ́ àgbọ́yé dáadáa. Kò tí ì tán síbẹ̀ o. Kéèyàn sọ wípé ẹni tí ó jẹ́ òjíṣẹ́ Allah tán kan ń tẹ̀lé ọlọ́mbòkú sùnú pósí. Ẹ rí i pé kò ṣe máa gbọ́. Kéèyàn sọ pé òjíṣẹ́ Allah Muhammad ọlọ́run wọṣọ obìnrin, aṣọ àìsàt. Ṣé ẹ rí i pé báwo ló ṣe gbé sí ọpọlọ? Ah, Kùránì má fa àbùkù kan ànábì Muhammad o, àdìtì má fa àbùkù kan o. Àwọn òde ní gbà àtọ́rọ́ àmọ̀pá bùkù ni a ní gbà òjíṣẹ́ Allah lọ́hùn-lọ́hùn, a ò ní gbà. Part 2 ń bọ̀, part 3 ń bọ̀, part 4 ń bọ̀, ẹ máa retí. Ó dìgbà náà ná ká tó fọmọ bà fọ́sùn. Mo pé gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, àwa là ń kànlẹ̀kùn tá à ń wá láàfíà tẹ́lẹ̀, àlẹ́nìkẹ́ni gbé lọ ilé ẹjọ́ o. Ṣùgbọ́n ibi tá a dé dúró yìí, ṣe mọ̀ pé ní Palm Sunday, àwọn ará bíi ẹlẹ́sìn mùsùlùmí wọ́n pa 51 ní Plateau State. Ṣe mọ̀ wípé ní ọjọ́ àjínde tí wọ́n tún ń wọ́de ní Gombe, wọ́n tún láti wá truck lọ pa àwọn ọmọlẹ́yìn Kristi. What are we waiting for? Kí là ń dúró de báyìí? Bíjọba bá ti lóun ò lè dá sí, tá a bẹ̀jọba pé kálàáfíà jọba, tí wọ́n ní kò ní jọba, ẹ bọ́ sí gbòòrò, ẹ ra àdìtì, ẹ ra alukuran, ẹ fọ́ wẹ́wẹ́, ẹ jẹ́ kó yí àwọn mùsùlùmí torí rẹ̀ pé mùsùlùmí ọlọ́pọlọ pípé, mùsùlùmí torí rẹ̀ ọ̀dàrú, mùsùlùmí tí ò ya wèrè. Ẹ jẹ́ ó yé wípé ẹni tó ń tẹ̀lé Apànìyàn ni. Ẹjọ́ yé wípé ẹni tó ń tẹ̀lé x-men ni. Ẹjọ́ yé wípé ẹni tó ń tẹ̀lé terrorist ni. Kó wá sọ́ra. Mùsùlùmí tó bá lọ́pọlọ tó gbọ́n kó sọ́ra. Tó bá lóun kírun rẹ̀ kọ́dọ́gbọ́n máa kí wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́ ilé, kó má jẹ́ kán kó mọ́rọ́gà. Aláàlọ́lọ́pàá tá a fi mú yàn, á ní sójà tá a fi mú yàn, á dẹ̀ lẹ́ni tá a fẹ́ pa. Ṣùgbọ́n àjọ tàn yẹ́bẹ́yẹ́bẹ́. Epo lẹ fẹ́ dà sí aṣọ Jésù, epo lẹ fẹ́ dà sí Bíbélì. Pẹ́rẹpẹ̀rẹ lásọ máa ya lọ́rùn ànábì Muhammad. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lérí, tẹ́ máa ń kọ́mẹ́ǹtì burúkú, ẹ lọ bá ẹlẹ́mọ̀sọ yín, ẹlẹ́mọ̀sọ yín títí tán ó fi kú. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Jésù jalè, àwọn ọjọ́ máa fà á ni. Bẹ́ẹ̀ dẹ̀ ló sì máa rí lóòótọ́ tí kò fi pa yín. Ẹ má mẹ́nu kúrò mbẹ̀, yóò dára fún wa. Ẹ wà lálàáfíà. Ẹ máa retí part 2, part 3 and part 4 ẹlẹ́mọ̀sọ́. Máa ń sọ níwájú ògbórí ẹlẹ́mọ̀sọ́ ń bọ̀. Máa pa kúkúrú, máa pa gúngùn, máa gbé kúkúrú lọ ilé ẹjọ́, máa gbé gígùn lọ ilé ẹjọ́. Ògbórí ẹlẹ́mọ̀sọ́ ń bọ̀ lọ́jọ́ kan. Ire o,